Ọ̀dájú ọkọ kan rèé tó dáná sun ìyàwó rẹ̀ nílùú Ọbànjọ́. Ìṣẹ̀lẹ̀ Ọ̀gbẹ́ni Hasan Azeez tó dáná sun ìyàwó rẹ̀ lórí wípé kò tètè gbé oúnjẹ àárọ̀ rẹ̀ fún jẹ ló jẹ́ kí n mọ̀ lásìkò yìí pé àdúrà gidi tó yẹ kí èèyàn máa ṣe àmì léraléra sí nígbàkúùgbà tí wọ́n bá gbà á pé kí á má sí ilé yà. Arákùnrin Hasan Azeez tí àwọn èèyàn mọ̀ sí Saudi ní agbègbè tó ń gbé ní ìròyìn tí a gbọ́ nípa rẹ̀ jẹ́ kó yé wa wípé ṣe ló dá iná sun ìyàwó rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláyínká láàárọ̀ ọjọ́ Sátidé Àbámẹ́ta. A gbọ́ wípé àríyànjiyàn wáyé láàrin Hasan Azeez àti ìyàwó rẹ̀ Ọláyínká lórí wípé kó bá òun gbé oúnjẹ àárọ̀ òun wá, tí Ọláyínká sì sọ fún Hasan ọkọ rẹ̀ pé òun yóò gbé wá fún un nígbà tóun bá ṣe nǹkan tóun ṣe lọ́wọ́ tán. Ilé wọn ní Ìbògùn Ọláògùn ní abúlé ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan rí, ìyẹn Bàbá Àrẹ̀mú Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ìpínlẹ̀ Ògùn ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Àwáwí tí wọ́n sọ pé Ọláyínká fún Hasan ọkọ rẹ̀ ọ̀hún bíi nínú wípé ó dìgbà tí òun bá ṣiṣẹ́ ilé tí òun ṣe tán kí òun tó fún òun lóúnjẹ ni wọ́n ló mú àríyànjiyàn ńlá wá sáàárín wọn débi wípé Hasan gbé gálọ́ọ̀nù pẹtiróòlù ó sì dà á sí Ọláyínká ìyàwó rẹ̀ lára tó sì dáná sí i. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló dá hílàhílo sílẹ̀ nínú ìlú náà nítorí àwọn aráàlú náà kò gbàgbọ́ àfi ìgbà tí wọ́n rí i pé iná dáhùn lára obìnrin náà. Azeez ló sì dúró tako gbogbo àwọn èèyàn tó ń bá ń gbìyànjú láti dóòlà ẹ̀mí Ọláyínká ìyàwó rẹ̀ lásìkò tí iná ń jó lára rẹ̀. Ọpẹ́lọpẹ́ arákùnrin akíkanjú kan tí wọ́n ló ń kọjá lọ tí ipò tí obìnrin náà wà ṣe é láàánú nítorí ariwo àti ìkérora Ọláyínká ló padà fi agídí dóòlà ẹ̀mí obìnrin náà pẹ̀lú bí ọ̀kan nínú ẹsẹ̀ rẹ̀ òun gan ṣe jóná lásìkò tó ń ṣèrànlọ́wọ́ fún ìyàwó Hasan. Lẹ́nu kan ṣá, wọ́n padà rí Ọláyínká ọmọ ọdún 33 33 dóòlà nínú wàhálà iná náà pẹ̀lú ìrànlọ́wọ́ ọkùnrin aláàánú náà àti àwọn aráàlú tó padà fọwọ́ kún un. Wọ́n ní kí Azeez gbé Ọláyínká ìyàwó rẹ̀ lọ sílé ìwòsàn, ṣùgbọ́n kàkà kó ṣe bẹ́ẹ̀ ṣe ló pe nọ́ọ̀sì kan pé kó wàá máa tọ́jú rẹ̀ nínú ilé rẹ̀, ṣùgbọ́n ṣe ni ìlera ara Ọláyínká burú sí i àfi ìgbà tí àwọn ará àdúgbò tètè pe àkíyèsí bàbá Ọláyínká tó wà ní Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ náà. Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, wọ́n ti gbé Ọláyínká lọ sí ilé ìwòsàn kan ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí àwọn dókítà ti ń sa ipá wọn láti dóòlà ẹ̀mí rẹ̀. Ní báyìí tí ọ̀rọ̀ náà ti di ọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n ní Hasan Azeez ti ferege lẹ́yìn tó mọ̀ pé àwọn ọlọ́pàá ti ń wá òun, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti sọ pé àwọn yóò wá Azeez jáde níbikíbi tó bá fara pamọ́ sí. Iye owó mílíọ̀nù 1.5 náírà ni àwọn dókítà sọ pé àwọn nílò láti fi ṣiṣẹ́ abẹ fún Ọláyínká kí ó tó lè padà bọ̀ sípò nítorí wọ́n sọ pé iná tó jó o lára ọ̀hún ti jó o kọjá ààyè.